Ẹ bá fọ̀, tẹ bá fọ̀, ẹ ti fuck up. Tẹ bá fuck up, ẹ ti ṣayé, ẹ jayé, ẹ jojú ayé, ẹ tún fẹ́ jayé. Oh, àwọn ẹni voice voice ẹ ya ẹ ẹ ẹ kò lè yé wọn gẹ́gẹ́ gẹ́gẹ́, tó bá yé wọn kò lè yé wọn gẹ́gẹ́. Ẹ̀yin ìyá yìí tẹ́ ń pè mí, ẹ fídíò tí mo máa ṣe nísìn, ẹ rí tí mo ṣe láàrú, bójú mi ṣe wú wúwúwúwú. Ẹ jẹ́ ń sùn, mo ti fàṣẹ orí mi, orí mi kí wọ́n bá gba owó èrú lọ́wọ́ yìí. Mo ti fàṣẹ fàṣẹ, orí mi ti pẹ́ńpẹ́. Kí wọ́n mi fẹ́ yọ yín lẹ̀, mi máa gba yín bí mi fẹ́ máa ṣe scammer pé ẹ mọ́ wọ́n wá o, a fẹ́ lọ rọdẹ, a fẹ́ lọ ṣe kinní kan tó yẹ mo ṣe ń ṣiṣẹ́. So ẹ̀yà tẹ̀ ń pè mí, lọ fọkàn yín balẹ̀. These people, they don shoot their self for leg. Wọ́n ti kó bára wọn, ẹ wọ́n ti kó bára wọn. Ah, màá enter ìyá yìí o. If you enter me, I go enter you. If you slap me, I go, I mean, dey slap ẹ̀yin ìyá mi. Ṣáálẹ̀ o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, uncle, brother, sister, orí yín ó dúró síbẹ̀. A gallant day. Ẹ má bẹ̀rù. Ẹ tẹ̀lé ṣe fẹ́mi Yorùbá Wuyì, ẹ tẹ̀lé ṣe fọlọ́ Sunday Igboho ṣà lórí ọ̀rọ̀ terrorism yìí, tẹ̀lé ṣe fún bàbá Akíntóyè àti gbogbo àwọn olólùfẹ́ Yorùbá Nation pátápátá, àti ẹ̀yin fúnra yín tẹ̀ ń wò mí. Onípẹ́kẹ́ mú fídíò ìkẹ́ ṣí ẹ̀ káàkiri. Onítìrí virus, I get the solution. The medicine dey with me. I go give them the medicine. Kó ẹrùn kí ló kẹ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tó ti sọ pẹ̀lú plan pẹ̀lú àwọn èèyàn láti lọ ṣe kíní kan àti kíní kan, kíní kan, kíní kan fún àwọn kan. I get am for my hand. I go give una. Next one nìyẹn. Àmọ́ ẹ̀ṣẹ̀ jí ni. Next one lélẹ̀, next episode after ele, I ma play ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ó à tó ti ń dialogue pẹ̀lú àwọn èèyàn tó fẹ́ ṣe. I go ṣàlàyé fún yín. Ẹ fọkàn ara yín balẹ̀. Àwọn people ti shoot ara wọn lẹ́sẹ̀. Ọlọ́run ogun alájẹ ń gbọ́. Mo ní solution sí comment wọn. Àwọn kan tó ń sọ yìí, virus tó yọ wọn lẹ́nu, mo ní solution sí lórí show eléyìí. Máa ṣàlàyé fún yín. Èyí ṣáà ti ṣí ẹ̀, ó máa wá yé yín. Ẹ kí wèrè kọ́kọ́ sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀.
Má bọkàn jẹ́ o. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ máa dúpẹ́.
Torí a ti try. Ipe even a pé nígbà tí gbogbo wa ṣì ń ṣe papọ̀. A pé CNN.
Ẹ gbọ́ yẹn dáadáa? No, ṣé ẹ gbọ́? Ẹ bá mi gbọ́ dáadáa. Fẹ́ kí ẹ bá mi gbọ́ yẹn dáadáa.
Má bọkàn jẹ́ o. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí a ti try. Ipe even a pé nígbà tí gbogbo wa ṣì ń ṣe papọ̀. A pé.
Ó dẹ̀ pé Àjàkáyé ló ń sọ̀rọ̀, ta ló ń sọ̀rọ̀ yìí? Mi ì mọ orúkọ wọn, mi dẹ̀ mọ wèrè tó ń sọ̀rọ̀. Mi ò fẹ́ mọ ohun wọn because mi ò mọ̀ wọn, mi dẹ̀ mọ̀ wọn. Ẹ gbọ́, nígbà tí gbogbo wa sì ń ṣe papọ̀, ẹ̀yin ìyá, ẹ má máa fi yè Sunday Igboho, ẹ má máa fi gbọ́rọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ fi gbọ́rọ̀, mo mọ̀ kan tó ń ṣe yín. Wàláì, mo ní irú yín lè. Ẹni tí ò bá láṣọ láṣọ kò kí ń pè kan lékìsà. Ẹni tí ò bá dẹ̀ nírú ẹni kò kí mọ iyì ẹni. Ọmọ arúgbó lèmi, ojoojúmọ́ ni mò ń sọ fún ẹ̀yin ìyá yìí. Mo nírú yín lé, mo mọ̀ kan tó ń ṣe yín. Iná náà, òun náà làwọn tó yẹ kó rí bẹ́ẹ̀ lò láti máa fi jà wá lólè. Wọ́n ti mẹ̀yìn ìyá yìí. Ẹ̀yin abiyamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ fẹ́ kẹ́ni tí ń ṣàwátà ń sọ̀rọ̀, ẹ fẹ́ kẹ́ni tí ń ṣe Sunday Igboho ṣá. Ọlọ́run, mo dúpẹ́ tó jẹ́ kí n bá ìyá ìyá mi, ìyá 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 ìyá, àwọn arúgbó, àwọn arúgbó. Àṣẹ ọjọ́ ìníyìí ń bọ̀. Kábíyèsí Ọlọ́run, wọ́n ní ìwọ̀lẹ́bà tó mọ ọjọ́ ọ̀la èèyàn. Àṣírí ọjọ́ yìí ní ìbọ̀ tí wọ́n padà di ọmọ oníyàá púpọ̀ láàrin ẹ̀yin ìyá yìí, ẹ̀yin bàbá yìí. Ọ̀rọ̀ yìí ti yé mi because mo ti bá yín gbé, so mo mọ̀. Ẹ fọkàn yín balẹ̀, àyà mi yíyẹ. Ẹ má dára yín láàmú. Ìbá ti subscribe sí Yorùbáwùyí TV, tó bá ṣe náà, máa gbé wá fún yín, máa máa analyse ẹ̀ fún yín, máa máa fi yín lọ́kàn balẹ̀. Fúnra oníkó àwọn wèrè yìí ló máa ń fẹnu ẹ̀ pé kú. Fúnra wọn, wọ́n ti shoot ara wọn lẹ́sẹ̀. Oníkó ikọ́ yìí ni ó pa òun o, ikọ́ yìí ni ó pa òun o. Ohun tó máa pa wọ́n, wọ́n ti sọ. Ẹ má gbéra yín lọ́kàn sókè, ẹ fira yín lọ́kàn balẹ̀. Wọ́n ti sọ fún yín wípé kí lẹ gbọ́tọ̀ sọ bẹ́ẹ̀ yẹn. Ohun tẹ́ gbọ́tọ̀ sọ, ẹ bá mi kọ́ síbẹ̀, màá sọ fún yín. Wọ́n ní nígbà tá a sì jọ ń ṣe papọ̀.
Definitely wọ́n ti sọ fáwọn ìjọba pé àwọn àti olóyè Sunday Igboho, àwọn ò sí papọ̀. Àwọn àti bàbá Akíntóyè, àwọn ò sí papọ̀. Even lamẹ́ríkà, tó bá fẹ́ file tax mi, ìmọ̀ ìlú mi o, tí wà àtọkọ ẹ ò bá sí papọ̀, wàá file marriage separate. Single wà tẹ́pẹ́ ti divorce nìyẹn. Marriage separate wà, ẹ sì ń fẹ́ra yín, ẹ ti separate. So ohun tó bá gún òun kò ní gún wọ́n. Ìka tó bá ṣẹ̀ lọ́ba máa gé. So tẹ́ bá ṣí ẹ̀ fídíò yìí, táwọn èèyàn bá rí, a lè rí àwọn tí wọ́n mọ àwọn wèrè tó ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin ẹ máa send fọ́tò wọn sí wa pẹ̀lú voice wọn, a máa máa post ẹ̀, á fi kún àwọn authority lára, wọ́n máa mọ àwọn tó ṣẹ̀. Eléyìí ti clarify everything. Gbogbo nǹkan tó bá nǹkan máa lè sọ, this woman has clarified everything wípé Sunday Igboho mọ̀ sí ó nígbà táwọn tẹ̀jìjọ ń ṣe papọ̀ pàápàá. Definitely wọ́n lọ hijack amúlùdùn, wọ́n lọ Ìbàdàn, wọ́n pa wọ́n, wọ́n ṣe gbá wọ́n ṣàwò. Definitely, kí ló sọ fún yín? Ó lè mi àti yín ò mọ̀ sí. Ẹ fọkàn yín balẹ̀, àwa ló kàn. Ó yá.
CNN kó tiẹ̀ bá wa gbé jáde, wọ́n gbé jáde.
Wọn nídìí
Ẹ̀tẹ́lẹ̀ sí gbogbo ayé ti gbé.
Ẹ̀wọ̀n wọn ti bá yín gbẹ́wọ̀n yín.
So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A lè dúpẹ́ ibi tí a bá dé, a lè dúpẹ́ ibi tá à ń lọ.
Ó dà bẹ́ẹ̀.
Ìjọba adelé ó máa wọlé láìpẹ́.
Ó ṣe.
So ẹ̀yàn, ẹ jẹ́ ká ṣe ta ní ṣe on time, kí kálukú jáde. Kẹ́ ẹ gba ẹ̀tọ́ ní kí ìjọba wa bẹ̀rẹ̀.
Ẹ bá mi bí wèrè tó ń sọ̀rọ̀ yìí, abiyagba olórí burúkú olòṣì tó ń sọ̀rọ̀ yìí, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé àwọn ọmọ tiẹ̀ wọn ò lẹ́tọ̀ọ́ ń bẹ̀ náà? Èmi ò ní ẹ má jáde o. Ẹ̀yin ṣòṣó, ẹ̀yin mùmú, ẹ̀yin ẹranko tó fẹ́ jáde, mí ní ẹ má jáde. Bẹ̀tẹ̀ kọ́ bí wèrè yìí pé ṣé ọmọ tiẹ̀ ò lẹ́tọ̀ọ́ nílẹ̀ Yorùbá? Tọ́mọ ẹ bá wà ń lu òyìnbó, ẹni kò fọmọ ẹ̀ ránṣẹ́ sí yín, kó mẹ́tẹ̀lé yín lọ gbadélé. Sọ̀rọ̀ wèrè tó ti ráwọn Ó bá tán.
Ló bá tán o. So mi ò ní sọ jù yẹn lọ.
Ló bá finish.
So àwọn èèyàn wa tí wọ́n ń rò tí wọ́n ń bọkàn jẹ́, ẹ má bọkàn jẹ́. Nǹkan tó
Ẹ̀yin tó pa àwọn ọmọ yẹn ní ẹ má bọkàn jẹ́. Obìnrin tó yọ ọmú ẹ̀ síta, tọkọ ẹ̀ máa rí, tí àwọn ọmọ ẹ̀ máa rí, wọ́n ní kí ẹ má bọkàn jẹ́. Bàbá bàbá tí wọ́n gún ní kinní ní ìdí tó látẹnu gun lòun ti wá, wọ́n ní kí wọ́n náà má bọkàn jẹ́. Ó mà ṣe o. Ọmọ ẹ̀ gọ̀ ọlọ́mọ wọn gọ̀. Ẹni tí ò bá ti kú, kí ló pọ̀ mọ́gàn tí yóò bá ṣe pàgọ́ náà? Ẹ̀dá mi má máa ṣe mí níṣu gọ́ọ̀mù tá gọ̀ ń pa ó yẹ gbèrín wọn lọ́mọ wọn gọ̀. Ẹni tí ò bá ti kú, àgọ̀ ló máa pẹ́ni tó bá gọ̀. Sọ̀rọ̀ wèrè.
Fún wa yẹn, wọ́n bá wa polongo ẹ̀ ní. Torí wọn ò jẹ́ ká rí lò ní rédíò tẹ́lẹ̀.
Wọ́n bá yín polongo ẹ̀wọ̀n tí yín máa ta ni. Ó yá.
Gbogbo ok náà ó sì mo tún rí fídíò kan ni mò ń wò lẹ́ǹkan yìí. Àwọn ọlọ́pàá wọn, wọ́n tún wọ aṣọ wa, wọ́n tún ṣò.
Oṣù.
Yorùbá Nation.
Yorùbá Nation Army.
So that's good. Ẹni ló fi ṣe fún wa, wọ́n bá wa polongo ẹ̀ sí gbogbo àgbáyé ni. Ṣé rí bí tí gbogbo fídíò yẹn ti lọ, gbogbo àgbáyé ti rí. Àwọn míì tí wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n rò pé wọ́n fi wá ṣe yẹ̀yẹ́, wọ́n mọ̀ pé wọ́n ràn wá lọ́wọ́ ni. So ẹ̀yin tẹ́ ẹ̀ bọkàn jẹ́, má bọkàn jẹ́.
Ó máa ṣe o.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí a ti try.
Alhamdulillah. Jésù ṣe.
Ipe ìmọ̀ àpé nígbà tí gbogbo wa ṣì ń ṣe papọ̀.
Again.
A pé CNN kó tiẹ̀ bá wa gbé jáde, wọ́n gbé jáde. Bẹ̀tẹ̀ lẹ́yìn sí gbogbo ayé ti gbé. Ó ti wà ní
Gbogbo ayé ti sọ̀rọ̀, àti gbọ́ pé Kilimanjaro lẹ́màlẹ̀ ayé yín sí. Gbogbo ayé ti sọ̀rọ̀, ẹ ti gbọ́ ipe kirikiri lẹ́ máa parí ayé yín sí. Treason and felony tí yín á fẹ́ ta. Kí lẹ sọ? Ẹ ti rí àmọ́ ẹ ti àdúpẹ́, àṣírí ti tú o, wọ́n ti clarify yín wá o. Discharge and acquitted, ìyàwó tiẹ̀ ní case. Ọlọ́mọ ń pa ẹ, wọ́n ti jẹ́wọ́ o. Ọlọ́ṣẹ́ àwọn tí wọ́n kó ní kí lórúkọ ẹ̀ náà ní Èkó àtàtọ́kọ́ ń bàdàn, kí náà sọ? Wọ́n ní Black Lion lórí àwọn iṣẹ́. Wọ́n ní Black Lion lórí àwọn iṣẹ́. Àti sọ̀rọ̀ àti gbọ́. Ìyá wọn on the run, ìyá wọn sì bọ́ta. Ó lọ, ìyá wọn ẹmọ tó ń ṣe lọ́wọ́, ó ń wá òyìnbó tó máa sọ lọ́wọ́, ó ń ka dictionary, ó lẹ́ Oxford dictionary. Àmọ́ tó bá ti fẹ́ kó máa mú gbókú alẹ̀, òdì ló máa ń kà sí. Mo sọ fún yín àbí mi sọ fún yín? Mo ní after ṣàn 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 tẹ́ ń ṣàn yẹn, menstruation ló máa kù. Ẹ̀rọ àwọn ọkùnrin bí wọ́n gún wọn ní kinní ní fùrọ̀ ni wọ́n wá mú dání báyìí, ẹ̀jẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn àwọn ọmọ ọlọ́mọ.
Èpè ló máa pẹ̀ yín, yóò fò. Ẹ̀yin tẹ́tẹ́ fẹ́ lọ gbadélé, ẹ sọ fáwọn ìyá yìí kọ́kọ́ àmọ́ wọn jáde. Sọ̀rọ̀.
Everywhere ló wà. So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ fún Jésù.
Àdúpẹ́
Mo pọ̀.
Ibi tí àbádé, àdẹ̀dúpẹ́ ibi tá à ń lọ. Ìjọba Adelé ó máa wọlé láì.
Adélé.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáde o, ẹ jáde lógúnlógún, ẹ jáde lọ́gbọ̀lọ́gbọ̀. Tí ẹ̀gbọ́n yín
Àǹtí wèrè, torí o ò lè bẹ́ mi lọ́mọ bọ̀ tí mò ń gbọ́ ohun ẹ̀yìn. Àǹtí wèrè, ṣé ọmọ tiẹ̀ tó máa tẹ̀lé àwọn tó máa jáde? Sọ̀rọ̀ lórí ibú o, sọ̀rọ̀ tó fi èpè fún ẹ. Ṣé ọmọ tiẹ̀ máa pẹ̀lú àwọn tó máa jáde? Mò ń béèrè lọ́wọ́ ẹ ni. Tí ọmọ bá ti pẹ̀lú wọn, ẹ̀yin tó bá jẹ́ ṣòṣò, ẹ jáde kẹ́ tẹ̀lé wọn tí ń fẹ́ ta ni. Sọ̀rọ̀. Ìbọn wọ́n máa fi ìbọn, wọ́n á nà yín, ẹ tẹ̀ báyẹn kákò, wọ́n á fi ìbọn, wọ́n á fi fọ́ orí yín dànù. Sọ̀rọ̀, wèrè.
Bá ṣì ń bá kẹ́jẹ́ wọ̀rọ̀ lọ, ẹ̀yin fúnra yín, wọn bá yín sanwó school ọmọ yín o. Ẹ̀yin fúnra yín, èèyàn fúnra ẹ̀ ní máa ìdí tara ẹ̀. Ẹ má wo onílé ọ̀kan o, torí kálukú, torí ìjọ téèyàn bá ṣe nǹkan náà ṣe ń sọ̀nà lórúkọ kálukú ló lórúkọ.
Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, péjì ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ìgbà wo lẹ́tí tó ti wà live gbẹ̀yìn? Péjì ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ẹ wo dáadáa, 23 hours ago, 23 hours ago tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ti wà live ní 23 hours ago. À ń follow wọn. Ṣó yẹ kó bẹ́ẹ̀ tó wà ní 24 hours show, ó ti wà live nísìn, is 23 hours ago. Ṣó yẹ kó yẹ ọmọ jápa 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 jápa. Police for Yorùbá land, it's a crime. Àṣírí ńlá part 162, 29/5/2023, 23 hours ago tí ṣó yẹ kó bẹ́ẹ̀ wà live gbẹ̀yìn ni. Ó yá, sọ̀rọ̀ kẹ́lẹ́ mọ̀ pé wọ́n ti jápa jápa jápa. Àṣírí tí wọ́n ti jápa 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 jápa. Ọmọ padà wá, ọmọ padà wá, sọ̀rọ̀.
Tiẹ̀ o, for the fact pé onílé ọ̀kan ó yẹ onílé kejì ẹ, ó sọ pé no, no, ẹ̀yin fúnra yẹn jáde.
Ẹ jáde, wèrè, kọ́mẹ̀ tẹ̀lé wọn, kọ́mẹ̀ tẹ̀lé wọn.
Ilẹ̀ Yorùbá ó ti dúró. Ìjọba ọmọ Yorùbá ó máa bẹ̀rẹ̀ sí ní rule ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá. Àṣẹrú mọ́ o.
Àti fa Wàhálà, àti fa wèrè lọ́yọ̀ níbi tá a bá dé yìí.
Enough is enough. Tó bá lẹ́ni tó fẹ́ pè wọlé àbí tó ní ìbéèrè àbí tó ní ọ̀rọ̀ àfikún, ẹ jẹ́ kó ń gbóhùn sókè.
Gbóhùn sókè.
A tiẹ̀ ti ní ìpè lọ́wọ́ báyìí náà lẹ́nìkan.
Ẹ ti lépè.
Ẹ ṣé.
Àwọn olórí ibú, ẹ ti lépè lọ́wọ́. Àwọn àdẹ̀ ti lépè lọ́wọ́. Ṣé yìí tó ń sọ̀rọ̀ ṣé gùn ní àbí Yorùbá? Wàhálà, a máa ṣe DNA test máa pọ̀ tá a máa ṣe wàhálà screening. Àbá Akíntóyè ló fi ìfẹ́ bá yín ṣe ló ṣe gbẹ́ wọlé yẹ kọ́lọ́kọ́lọ́ screen orí ọpọlọ onítìrí ni. Ó yá, sọ̀rọ̀.
Wọ́n pé kó ń ṣọ́ yín pé kí kẹ́ land ni.
Ó yá, land ẹyẹ.
Ẹ bá gbóhùn sókè, bàbá. Láti Italy.
Mo dúpẹ́ lọ́wọ́ màmá wa.
Ó ṣe olórí ibú, ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, sọ̀rọ̀, wèrè.
Lọ́wọ́ màmá wa. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Wálé Àlè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ daddy wa náà.
Wálé Àlè, wọn bá wa post picture wọn, ẹjọ́.
Ọlọ́run tó ń dáàbò bò ẹ̀dá, Ọlọ́run á dáàbò bò wọn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn akọni.
Alẹ́ yẹn bí ẹ̀yẹ elephant. Yorùbá wùyá láwọn màálù ẹlẹ́yìn bí ẹ̀yẹ elephant, ẹ wá gbà mí.
Àwọn akọni wa tó lọ. Iṣẹ́ ńlá lọ sí.
Àwọn akọni wa tó lọ, akọni yàrá ìyá ẹ̀wọ̀ lọ, àwọn lọ olórí ibú, àwọn akọni àwọn tó lọ, àwọn ọmọ ọlọ́mọ tí máa padà ta ni.
Ṣé tí wàá rí pé irú èèyàn pọ̀ rẹpẹtẹ, irú Ọlọ́run kò sí.
Wọ́n ti kú ni. Akọni yìí ló lọ, wọ́n ti kú ni.
Àwọn Yorùbá Yorùbá.
Sọ̀rọ̀. Èmi lẹ́kẹ̀ẹ́ máa sọ̀rọ̀ bíi eléyìí, sọ̀rọ̀ bíi dìdì rẹ̀ yẹ kí n fast forward ẹ̀ kó má waste data yìí. Sọ̀rọ̀ bí ìwé, sọ̀rọ̀ jàre.
Yorùbá wa, Ọlọ́wà ṣàánú wa.
Olórí ibú.
Kí ni àwọn tó jáde yìí, ẹ̀jọ̀ ń bẹ́ bèrè bèrè kan tó ń dé ìwé láti àná. Àwọn tó jáde yìí tó lọ ṣe nǹkan tó ṣe yìí àti bàbá wa Sunday Igboho, ìkọ̀kọ̀ náà ṣe, kí ni ìyàtọ̀ ní nǹkan tó ṣe?
Ó yàtọ̀ o, olórí ibú ni ẹ o, ó yàtọ̀ o, ó ń ṣí eré o, gbádùn o. Ṣé ìpè yàtọ̀ ni? Ibo ní Sunday Igboho lọ hijack? Radio station lọ hijack? Ọmọ Ìbàdàn ni. Ṣé hijack àdìmúlùdùn?
Ẹ̀yin lọ fún treason, ẹ̀yin lọ sí terrorist ni, Boko Haram ni yín. Terrorist máa charge yín fún. Sunday Igboho lọ lé àwọn bọ́ ẹ̀hún, kí ló kẹ̀ confam, kí náà pé Fúlàní herdsmen ní Gàngán, Saliu àti kí lórúkọ ẹ̀, Sẹ́ríkì Gàngán. Confam ní pé òun ló ń jí àwọn èèyàn gbé. Everybody dẹ̀ mọ̀ sí. He went there láti sọ pé ó yá, fi ìlú bàbá mi sílẹ̀. Ibi tẹ́yìn lọ yẹn, ṣámúlùdùn yẹn, ṣọmọ Fúlàní ló níbẹ̀. Tí yín padà ta, tí yín ó padà bàjẹ́, tí yín rún, ó kò jọra wọn. Tó bá ní kò jọra wọn, kò jọra wọn, kò jọra wọn, kò jọra wọn, ó yá, kò jọra wọn, kò jọra wọn. Sọ̀rọ̀ wèrè.
Yàtọ̀. Bàbá Sunday
Ìyàtọ̀ wà ń bẹ̀, ìyàtọ̀ wà ń bẹ̀.
Lórí àwọn wèrè tó kó wọn ní ìyàtọ̀ wà àwọn náà mọ̀ pé kò jọra wọn.
Wà, ìyàtọ̀ wà.
That's right.
Ìyàtọ̀ wà ń bẹ̀.
Ẹ jọ sá, ẹ kì í land, ẹ kì í land.
Ó ní gòbé.
Ìgbòho lọ sí Ìgàngán, ọ̀rọ̀ lọ́jà fún àwọn ọmọ Yorùbá. Gbogbo wa gbà sórí. Àti pẹ̀lú orúkọ wọn fi bò. A support wọn.
Ẹ̀yin náà wá wo orúkọ.
Àwọn nínú jáde, wọ́n lọ gbọ́dọ̀ gbódìdí. Ọ̀tọ̀ wọn lè tẹ̀ lágbára ju ti bàbá wa Sunday Igboho lọ. Odidi rédíò station ìjọba ọ̀hán kẹ̀ fún
Ó hack ẹ̀, wọ́n ti rárá wọn lọ sẹ́wọ̀n. Eléyìí ti fi kẹ́wọ̀n fún wọn. Aláìwọ̀n ń pè wọ́n ránṣẹ́ ni tí yá fẹ́ẹ̀ rún. Ó hack ẹ̀. Ó wọ́n hijack ẹ̀ nìkan, wọ́n tún hack ẹ̀ ní. Ẹ bá wa ṣí ẹ̀ fáwọn DSS, àwọn SSS, BBC pé wọ́n hack, wọ́n hijack station ẹ̀ nìkan o, wọ́n tún hack ẹ̀. Àwọn ọmọ yahoo, ìṣe yahoo, àwọn ọmọ bàbú iye ní ti rí yahoo pẹ̀lú ọmọ yahoo, wọ́n ní wọ́n hack ẹ̀. Ẹ bẹ́ẹ̀ gbọ́dọ̀ ni ó ní wọ́n.
Àwọn nínú jáde, wọ́n lọ gbọ́dọ̀ gbódìdí. Ọ̀tọ̀ wọn lè tẹ̀ lágbára ju ti bàbá wa Sunday Igboho Odidi rédíò station ìjọba ọ̀hán kẹ̀ fún wọn láwà.
Ó lágbára, ó lágbára.
Kì í ṣe pọ́n kí wọ́n lọ bẹ̀, wọ́n lọ sí.
Irọ́ ni o, ọ̀rọ̀ àkọ́kọ́ sọ̀rọ̀ lọ́wọ́ bá gbọ́, wọ́n hack ẹ̀ ni. Ẹ lọ hack ẹ̀. Ẹ̀rí mo ti lọ, kí ni mi ti kú, mo ti lọ ra fóònù tuntun torí tí ẹ̀rí ṣàṣàṣà ni mi ti jà láì lọ́nà ẹ̀. Ẹ lọ, ẹ má hack ìwé ìjọ, má bínú. Abájọ àṣẹ má hack á, wọ́n hack odidi radio station. Nǹkan ti dé, sọ̀rọ̀. Ẹ̀wọ̀n rẹ̀, ẹ̀wọ̀n rẹ̀ o. Jẹ́ n kọrin fún yín díẹ̀. Ẹ̀wọ̀n rẹ̀, ẹ̀wọ̀n rẹ̀ o, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n, wọ́n ti lẹ̀ ẹ̀wọ̀n o. Sọ̀rọ̀.
Ẹni sùúrù sà.
Alẹ́ yìí.
Ó dìjà, ó ti dèṣù.
Lẹ́yìn nǹkan tẹ́ wá wà.
Èṣù tápọ̀ sí.
Tẹ́yìn pé iná ṣe Yorùbá láàárín kò tẹ́ ṣe láti December ní sí àádọ́ kankan. Ó inú oṣù kẹfà la fẹ́ wọ̀ yìí o, inú oṣù kẹfà la fẹ́ wọ̀ yìí. Ẹ̀dẹ̀ ń dẹ́ni tí ó ń ṣe nǹkan, ẹ̀dẹ̀ ń dá lẹ́bi. Negative things ẹ̀ ń wá ọ̀nà.
Bọ̀dá dìdìrìn, ṣé mummy yẹn ló fi Yorùbá Nation sínú UNPO? Mummy yẹn ló fi Yorùbá Nation sínú UNPO. Ìgbà tí bàbá ẹ̀ rí yẹ, ó kàn sáré kí yẹ, ó kàn sáré bá sùn, kò ní process. Lẹ́yìn tó bá sọ̀rọ̀ tán, wọn jọ sọ̀rọ̀, kò tún ní process tó yẹ ṣe kó tó bí ẹ sáyé. Àlópònú ni ẹ. Lẹ́yìn tó ti fi Yorùbá Nation sínú UPNO, wọn ò ní dúró de step tó kàn, wọ́n máa dúró. Bí èèyàn bá fi ìwà wàrà mú orógùn, èèyàn á lu kòkò. Ẹ̀ tó lọ mú orógùn gbogbogbogbogbò, á dá pọ́ọ̀tì lu. Tábà níbi ètò ṣe gùn tó ní ká ṣe fi dáná ẹ̀, á sun gbogbo òlu torí pé ẹ gọ̀. Ẹ sọ̀rọ̀, bọ̀dọ̀ dẹ̀.
Negative things lè wá.
Owó ní.
Sọ fún wa pé ẹ fẹ́ ṣe Yorùbá.
Owó ni ìjọba Sunday Igboho ti ń gbowó, kò ì gba $1 million. Aláwọ̀ onítìrí virus ló ń yọ yín lẹ́nu, sọ̀rọ̀.
Owó wọn fẹ́ lọ ṣiṣẹ́ àgbẹ̀.
Ẹ̀dẹ̀ sọ fún wa pé ẹ̀dẹ̀
Ee, owó afẹ́ lọ ṣiṣẹ́ àgbẹ̀ yẹn náà dáa, kí wọ́n ṣàgbẹ̀dà. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò yí pé o, kò yí pé o, nítorí iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Bí a lè mọ̀ pé mi gan ń talẹ̀ tó fi ń ṣiṣẹ́ àgbẹ̀, tó fi ń ṣọ̀gbìn. Àwọn tó dẹ̀ ti rà, wọn ò regret ẹ̀. Àtàrí tán ti kọ́lé, àwọn èèyàn gbé ambassador fún wa, a ṣe ambassador lórí Yorùbá Nation yìí tó pàwọ̀ ò jalè.
Tó bá ní Yorùbá wuyì, Yorùbá wuyì, èyìnbó náà gbowó lé ní gbogbo yín. Bring it out where I ever call you or send you messages. Àfẹ capation àwọn wèrè wọ́n gbé kí lórúkọ ẹ̀ wá. Pásítọ̀ Bánkọ́lé náà kọ́kọ́ gbé wá, ìyẹn rìpù wa, ó sá lọ. Pásítọ̀ Bánkọ́lé kò ní dáa fún ẹ, ṣé yẹ kó ibẹ̀ ò ní gbádùn. 23 hours ago tó ti wà online gbẹ̀yìn ní kò lè mọ̀ kí mo monitor ẹ o. Ẹ lọ wò ó, 23 hours ago tí ṣe yẹ kó ibẹ̀ ti wà online ní. This is 9:13 a.m., 13 minutes after 9 ní New York City. 23 hours ago tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ti wà online lélẹ̀. Ṣó yẹ kó bẹ́ẹ̀ tó wèrè ti dé 20 ẹ ò ní ẹ tún kí n tún fi hàn yín lẹ́ẹ̀kan sí. Last show ẹ̀ ní ó tẹ̀ tí pé 24 hours, ó ti kọ one day. Definitely it's over 23 hours, so ó ti kọ one day, one day ago. This is 24 hours ago tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti wà online. 24 hours ago tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti wà online gbẹ̀yìn ní. Ẹ tó máa ṣe show round the clock.
Àti màmá àti bàbá, ṣé kí gbogbo wọn kẹsà ti délé ìlérí ni?
Àwa ò fẹ́ yàn ẹ̀yin terrorist.
À ń jàjàyẹ fún orílẹ̀-èdè.
Disclaimer, disclaimer o.
Àti bẹ̀rẹ̀ lórúkọ wọn ti bù. A support wọn. Àwọn ilé náà jáde, wọ́n lọ gbọ́ gbogbo títí ọ̀gá wọn lè tẹ̀ lágbára ju ti bàbá wa Sunday Igboho lọ.
Wọ́n lọ hijack.
Wọ́n ti radio station ìjọba ọ̀hán kẹ̀ fún odidi 1 hour.
Wọ́n hack rẹ̀. Ah, terrorism in the highest order. Tuale President Black Lion, Tuale President Onítìrí, Minister Wale Ali, Minister Jelili. Ẹ mọ̀ kan solution. Disclaimer, disclaimer. To fight this together, this is the solution to their virus. Mo sọ fún yín pé mo ní solution sí virus wọn. Ẹ bí mi, mo ṣàlàyé fún yín. This is the solution to their virus. If truly we want to disclaim this thing, gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀, ọmọ àtìrísì yẹn, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀, Jẹ̀lílì yẹn, ẹ wá post wọn, ẹ wá àwọn pictures wọn, ẹ wá àwọn tí wọ́n súnmọ́ wọn. Ẹ̀yin tẹ́ ti wà nínú platform yẹn tẹ́lẹ̀, ẹ send ẹ̀ sí wa. Fóònù mi wà online, ẹ jù sí wa ní Facebook, ẹ ní kí lórúkọ ẹ, ní WhatsApp. They will be attaching their voices and their pictures together. A máa gbé sórí platform Yorùbá Wuyì. Ìlú tí wọ́n bá wà, àwọn tí wọ́n jẹ́ àgbààgbà, a máa send ẹ̀ sí wọn, a máa sọ̀rọ̀ lé voice wọn, a send ẹ̀ sáwọn tó jẹ́ àgbààgbà nílẹ̀ Yorùbá nation. They will send it to àwọn authority ìlú tó bá wà. Ṣíkè náà ló bá tán, ló bá tán. Wọ́n ń gọ sẹ́yìn ká máa ṣe bí ṣàbúrú ṣèbàjẹ́ yẹn ló bá finish. If your Nigeria government bá try, kò bá ipa náà ń lò wọ́n o. If they don't to try, àìgbóyìnbó yìí máa wá ṣe mẹ́wàá fún mi, ìdè lọ ṣùkúlù. If they try to implicate us or proscribe Yoruba nation as terrorist group, this is very easy task. We can easily send this to United Nations with their pictures. So fine and good. Gbogbo àwọn ṣọ́ọ̀tì tó yẹ kó rí bẹ́ẹ̀ ti ṣe, tá ti download wà lọ́wọ́ wa, tó ti ń bọ̀ wá kí tó yà Sunday Igboho pé àwọn òjò ṣe. Gbogbo àwọn ṣọ́ọ̀tì tí ọ̀rọ̀ tí Onítìrí ti sọ pé bàbá Kútẹ̀ máa dọ̀bálẹ̀, òun á gbẹ́sẹ̀ lé lórí yìí, tí ẹ̀hún ìsìlá ègún sọ pé Yorùbá Wuyì yẹn, òun á ti kíní kan wà á gbórí ẹ̀ kalẹ̀ tí n bá wẹ̀ gbẹ́sẹ̀ lé ẹ lórí. We will use that, and this will show the international body. This will ọ̀rọ̀ tí mo sọ yìí, tó wáyé pé bẹ́ẹ̀ ló ṣiṣẹ́ kó rí àbí bẹ́ẹ̀ kọ́, bá mi fi sí comment section. Ọgbọ́n ọmọdé tèmi lélẹ́yìí o, ẹ mọ̀ pé mi ò gbọ́n. Àwọn ọgbọ́n ọmọdé tèmi, if we can do this, send their pictures to us. Tẹ́ bá ní àwọn family names wọn, ìlú tí wọ́n wà, àwọn voice wọn, ẹ tẹ́tí wà ní program, tẹ́tí mọ voice wọn tẹ́lẹ̀, ẹ send ẹ̀ sí wa, a máa attach ẹ̀. Then wọ́n máa fi sínú kíní, wọ́n á fi sínú disc. It will be sent to United Nations everywhere. Ọgbọ́n ọmọdé tèmi ni o, mọ̀ pé mi ò gbọ́n o, ọmọ kékeré ni mí o. Tó bá wá tẹ́ yín lọ́rùn, fine, ẹ kọ sí comment section. Tẹ́ bá wá gbọ́ gbọ́n yẹn kò ṣe tó, ẹ bá mi fi sí comment section. Tẹ́lẹ̀ bá tún wá ní idea mi, disclaimer, disclaimer, ẹ bá kọ́kọ́ kọ disclaimer, disclaimer, kọ́kọ́ kọ yàpá ná, because we don't know ẹni tó ń wo fídíò yìí.
We don't know. Àwọn tó máa share fídíò tó máa wọnú United Nations. Ẹ bá àwọn ọmọ mi, wọ́n mọ̀ mí. Àbí ẹ̀ tí rí fọ́tò mi? Ẹ̀ rí fọ́tò mi ibi tí Brazil, àwọn Brazil paper tí wọ́n ti gbé mi. Ẹ rí Yorùbá Wuyì lẹ́ ń wò yẹn, Brazil paper, front page wọn, Yorùbá Wuyì lẹ́ ń wò yẹn. Yes, people are watching me. Wọ́n ní kó subscribe mi, ì lè subscribe sí YouTube ẹ̀ bákan wo máa lọ ni. Ah, if you don't know me, if you don't want to subscribe, you never know ibi tí voice mi lè dé. And putting my name, my picture in front of kini, kì í pé wọ́n fi sọ ní tàìdá, kì í ṣe negative way, positive way ni. Ẹ aṣọ tí mo wọ̀ ni Yorùbá Nation ni wọ́n kọ sára aṣọ yẹn. Ẹ̀rí ni Yorùbá Nation. Ẹ̀rí bí ṣe gbẹ́nu sókè níbẹ̀. Ah, ilẹ̀ bí wọ́n gbọ́dọ̀ gbá ní. I have written my name in the book of, in the golden blue book pàápàá ni nílẹ̀ Yorùbá láti written tí orúkọ tí náà. Ẹ share fídíò yìí fáwọn èèyàn, ẹ bá wa ṣiṣẹ́ lórí, ẹ máa send ẹ̀ sí wa. Àwa máa ready tá bá lọ ṣiṣẹ́ ẹ láàárọ̀ tí mo ṣe show ẹ bójú mi bó ṣe wú, mo ti ṣiṣẹ́. I don't want to say it, wọ́n pe mo over stress ara mi ní àwọn tó pè, mo tún jáde, mo tún ṣe show. Àwọn máa iṣẹ́ mi, mo fẹ́ fẹ́ yọkan gan lẹ̀, but I máa san bills. Ó ní èkó tẹ́ mi fẹ́ wá, but no matter what, bó jẹ́ ẹ̀kan, bó jẹ́ fídíò ẹ̀yọ̀kan, bó jẹ́ méjì, màá máa drop fún yín lójoojúmọ́. Àdúrà tí ni pé kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá máa fi gbá ilẹ̀ wa, tá máa fi fọ́ ilẹ̀ wa mọ́, tá bá wà gbàtọ́ náà, à ní ṣàárẹ̀ lórí ẹ̀. Wọn wà ní fìrè tiwa ṣàpínlẹ̀, wọn ò ní dìde ìṣẹ́jú kan fẹ́mi, fẹ́yìn, fọ́kọ wa, fún ìyàwó yín, fáwọn ọmọ wa, fún gbogbo pátápátápátá lágbára Ọlọ́run Ọba. Ajayi o, Yorùbá Nation, no going back. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. I love you so much. Yorùbáwùyí ní orúkọ mi, Yorùbáwùyí ní mo jẹ́. Ẹ̀yin tó ń gbé fídíò mi, ìkà ní ẹ máa gbé fídíò mi tó pàwọn fans mi ò bá mi ṣiṣẹ́ lọ́lẹ̀ ṣe ń gbé ìkà burúkú yìí. Watch my video on my page.